Bismillahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Atọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́, àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó má fi àwọn ará ilé rẹ̀ lẹ̀ àti àwọn sọ̀hábà Ànábì wa Muhammad. Kíkẹ́ náà kó wá ṣán gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó dọ́dọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilori. Àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ́ Ọlọ́run kó máa bá wọn àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn àlùfáà wọn, àtàwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run má ká kúrò lórí yín. Bí àwọn èèyàn tí wọ́n bá ti rí yín báyìí, tí wọ́n rí iwájú yín pé ń dán, ìmọ́lẹ̀ yọ ń bẹ, ìfọ̀kànbalẹ̀ yọ ń bẹ, ìdùnnú yọ ń bẹ, wọ́n fẹ́ gbọ́ sálámà.
Fèyún lẹ̀.
Wọ́n fẹ́ gbọ́ sálámà. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Àwọn aláìgé láwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó járí pẹ́sà ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa, ibẹ̀ náà ni a wà lórí madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ̀dẹ̀ fi rinlẹ̀ fún wọn pé tí markaz bá ti dúró, Islam ó dúró. Tí markaz bá ti dúró, mímọ̀ ó dúró. Ibi tẹ́kọ̀ọ́ yìí dé, òun náà ni pé kí ni manhaji markaz nípa àwọn fẹ́ràkù àkọ̀díyà? Kọlọ̀n kó járí pẹ́sà. Akramakumullah.
Manhaju markaz, bismillahir rahmanir rahim.
Naam.
Manhaju markaz lórí firakọ àkọ̀díyà.
Naam.
Òun ni pé gbogbo àwọn fíráàkì yìí, ìmọ̀ ló bí wọn.
Naam. Allah. Mímọ̀ ló bí wọn.
Mímọ̀ ló bí wọn.
Akramakumullah.
Tírà kan àwọn ń pè ní ẹni tó ṣe Baghdadi lórúkọ ẹ̀.
Naam.
Tírà yẹn jẹ́ Alfarku Bainal Firaki.
Alfarqu bayna al-firaq.
Bainal Firaq.
Akramakumullah. Lil Baghdadi.
Baghdadi. So eléyìí tí mo sọ yìí, kò sí kèfèrí nínú wọn ló kọ́kọ́ nìyẹn kọ́kọ́.
Anakumullah.
Láfi wípé fírákùrọ̀ àkàndíyà, kò sí kèfèrí.
Islam wọn kọ́kọ́ fẹsẹ̀ rinlẹ̀.
Ọwọ́ kọ́ fẹsẹ̀ rinlẹ̀, mímọ̀ ló dẹ̀ sún wọn débẹ̀.
Akramakumullah.
Mímọ̀ tó sún wọn débẹ̀ yìí, Ọlọ́run ní ká wá mímọ̀.
Naam.
Ó sì lápá ẹ̀, ó fi lélẹ̀. Tí ò bá sí mímọ̀, a lè gbọ́ Ìsìláàmù yìí.
Naam. Akramakumullah.
Àṣejù wa lè wọ́. Àṣejù bá wọ́ yẹn, tí wọ́n bá sọ̀rọ̀ tó lé,
Naam.
èyàn ó sá máa wọn níbi èyí tó lé.
Naam.
Èyàn ó fi wọ́n lẹ̀ níbi èyí tí ó ṣe déédé.
Akramakumullah. Wọ́n ń ṣe ìgbìyànjú ni.
Bẹ́ẹ̀ ni.
Anakumullah. Akramakumullah.
Wa man ijtahada fa asaba falahu ajran.
Akramakumullah.
Wa man akhta'a wa lam yusib falahu ajrun wahid.
Akramakumullah.
So ìyẹn ó jẹ́
Allahu Akbar. Ní pé èyàn káràn sún ẹni tó ń ṣègbìyànjú.
Rárá.
Anakumullah. Akramakumullah.
Èyàn ò kí ń káràn sọ ẹni tó ṣe gbìyànjú.
Kódà lọ́dọ̀ Ọlọ́run kìí ṣe ní èpè.
Akramakumullah.
Ká tó wá pé lọ́dọ̀ èèyàn.
Akramakumullah.
So kí ló ní kátírà wọn sí?
Gbogbo tíra wọn.
Gbogbo ẹ̀wọ̀n á kà wàá mẹ́yìí tó dá, wàá mẹ́yìí tí ò dá.
Èyí ó fi lè yọ algath mina samin.
Araftu sharra la li sharri Walakin litawaqqihi.
Akramakumullah.
عرفت الشر لا للشر ولكن لتوقيه، ومن لا يعرف الشر من الناس يقع فيه.
Má kó sínú
Akramakumullah.
Má kó sínú aburú.
Àmọ́ kò sáburú nu kéèyàn dáburú mọ́.
Àà, ló fi lè mọ bó ṣe fẹ́ rọra sá fún.
Akramakumullah.
لتوقيه. ومن لا يعرف
Wa man la ya'rifi sharra yaqa fihi.
La ilaha illallah.
الناس يقع فيه.
Bó ṣe rí nìyẹn.
Akramakumullah. Gbogbo àwọn tírà yìí èèyàn ka láti fi ìdí mímọ̀ rinlẹ̀.
Bẹ́ẹ̀ni, bí àwọn kan wọ́n ní ẹ má ka Kùránì o, ẹ má ka Kùránì o, ẹ má ka Kùránì o. Wọ́n ti mọ̀ pé tó bá ka Kùránì
Allahu akbar.
yóò yí padà.
Ojú rẹ̀ ó là.
Ojú ẹ̀ ó là.
Yóò ródòdó.
Yóò ródòdó.
La ilaha illallah.
So kí ló
Yóò di liyukhrija an-nasa mina dhulumati ila an-nur.
Kí ló fẹ́- ila nur.
Allahu akbar.
Ó nìyẹn.
Akramakumullah.
Naam.
Ibi tí markazi wá dúró sí láàrin gbogbo ẹ̀ torí bí manhaj yẹn ni.
Markaz dúró sórí manhaj yìí pé ká wá mímọ̀.
Akramakumullah.
Tá bá wá mímọ̀ yẹn láàfi lè mọ òótọ́ ọ̀rọ̀
Akramakumullah.
àti tí kìí ṣe òótọ́ ọ̀rọ̀. Irọ́ wo náà ń pa mọ́ tán lẹ̀ mọ́ ọ̀rọ̀?
Naam.
Irọ́ wo ni wọ́n lẹ̀ mọ́?
Akramakumullah.
So Islam, Markaz sì fẹ́ ká kà á.
Yes.
Tó bá ka gbogbo ẹ̀ táwọn òpùrọ́ bá dé,
Naam.
Kíní òpùrọ́ ni o, wà wá ṣàlàyé mímọ̀ bẹ̀.
Akramakumullah.
Pé nǹkan tó ń sásá bẹ́ẹ̀ rí. But o ò nímọ̀ ẹ̀, o ò mọ̀, o ò kọ́, báwo ló ṣe fẹ́ ṣàlàyé ẹ̀?
Akramakumullah. Àbí yóò jókòó tí bọ́n ṣe lélẹ̀ lòun ó kó.
Yahmilu himaran yahmilu asifara nìyẹn.
Akramakumullah.
Kẹ́tẹ́kẹ́tẹ́ tó ru tíra.
Bẹ́ẹ̀ni.
Ríru tíra yẹn ò sọ pé ó mọ tíra, ó rú ni.
Li'annahu la yantafi' bihi.
La yantafi bihi. So ẹnìkan pé ẹ kí n máa ka tíra, ẹ̀rí tí n bá fẹ́ fi sọ̀rọ̀ kí n sọ, kí n kà á, ẹ̀rí pé òpè lélẹ́yìí, òpè burúkú.
Akramakumullah.
Ẹjá mọ̀ mọ̀ bí tẹ́ tí mú tẹ́
Ẹ jẹ́ a máa mọ̀ bí kí ló fẹ́ mọ̀ sí.
Wọ́n fẹ́ dọ́gbọ́n kéwù ni.
Bẹ́ẹ̀ ni, kò sì ní dúpẹ́.
Kò sì ní dúpẹ́ rẹ̀.
Ọlọ́run sì ní a dúpẹ́ fẹ́ni tó bá ṣe ní.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Àmọ́ wọn wà kó kété tíra jọba yìí.
Ẹ bá wá kó jọ, kò sì mọ nǹkan tó wà ń bẹ̀.
Tó bá kójọ ń tọ́lọ́run fi ròyìn wọn.
O tó bá ń sọ̀rọ̀ kò ní sí kan nínú tíra yìí kó sọ.
Wọ́n kàn fi ya fọ́tò náà ni.
Àbí kò kí n to tíra sẹ́yìn báyìí rẹpẹtẹ kan ní mo ní tíra ńlé kò ká.
Wàrà àzáàrí náà nù. Ó jù sẹ́yìn náà nù.
Tó.
مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين. مثل الذين حملوا التوراة.
Àpèjúwe àwọn tá a kó àtàórá lé lọ́wọ́.
ثم لم يحملوها.
A kó lé wọn lọ́wọ́ ní wọn ká.
كمثل الحمار.
Àpèjúwe wọn dàbí kẹ́tẹ́kẹ́tẹ́.
يحمل أسفارا.
Tó kó tírà jọ tó wá rù.
Káì.
بئس مثل القوم الذين كذبوا بآيات الله.
Ṣíọ àpèjúwe àwọn tí ó yá pé wọn gbọ́ Ọlọ́run gbọ́.
Allahu
Wọ́n gbọ́.
Wallahu la yahdil qawma adh-dhalimin.
Naam. Nìṣó náà àyà yẹn dá dúró mẹ́rin, èyí tá fẹ́ lò ń bẹ́ẹ̀ nìyẹn.
Anakum.
Akramakumullah.
Manhaji lórí mímọ̀ Islam, gbogbo àwọn aya al-Qur'ani àbádìsá nabi, séèyàn lè dé ògóńgó rẹ̀ láì mú ègígé kankan nínú tàn?
Tọ́jú ìbéèrè yẹn, mò ń bọ̀.
Akramakumullah.
Ìdí ibi tí mo ní mo ti ń bọ̀ ni pé mo róríṣiríṣi orí social media yìí
Anakumullah.
tí wọ́n ń dírú o, kìíní kan, ẹlòmíì ṣẹ́ èpè, ẹlòmíì èébú, ẹlòmíì ń sọ nǹkan tí ó mọ̀, ẹlòmíì ń sọ oríṣiríṣi, àwọn ẹlòmíì sì fẹ́ràn.
Akramakumullah.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ní pé
Hayyakumullah.
ẹni mo fẹ́ sọ ní pé kò túrú kan irun kan ṣo lára mi báyìí o.
Masha Allah.
Gbogbo ariwo yẹn ò túrùn kankan lára yín.
Rárá.
Alhamdulillah.
Torí mo mọ ibi tí mò ń lọ, mo sì mọ nǹkan tí mò ń sọ.
Akramakumullah.
Tí nǹkan tí mò ń sọ ní ìsìn, mo sì mọ àwọn tó ń sọ, mo mọ àwọn tó ń takò wípé ó tún ti sọ báyìí, ó tún ti sọ báyìí, mo mọ̀ wọ́n.
Akramakumullah.
A sì mọ̀ tó wà lábẹ́.
Mo sì mọ nǹkan tó wà lábẹ́ ariwo tí wọ́n ń pa yẹn.
Àtẹni tó yọjú, àtẹni tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀.
Àtẹni tó Gbogbo ẹ̀ mo mọ̀.
Akramakumullah.
Allahu min wara'ihim muhit.
Bal huwa Qur'anun majid
fi lawhin mahfuz.
Lawhun mahfuz lèmi.
Allah.
Hayyakumullah. Gbà yẹn ò dání máa tọ́ra yẹn o. Máa tọ́ra yẹn o.
Ó ní Ọlọ́run sọ fún Ànábì Ibrahim
Alayhi salatu wassalam.
pé àwọn tí wọ́n Nàmúrúzù yìí yóò jú ẹ sí náà. Wọ́n bá ṣe mú Ànábì Ibrahim báyìí, wọ́n fi kànnàkànnà gbú wọ́n jù kó tó débẹ̀.
Kai. La ilaha
Allahu akbar.
Ọlọ́run hasbi Allahu wa ni'mal wakil.
Allahu akbar.
Allah.
Ọlọ́run wá sọ fún Jibrilu yìí pé tètè lọ, tètè lọ, iná yẹn ò gbọdọ̀ kàn lára.
Allahu akbar.
Allahu akbar.
Wa qulna lahu naru kuni bardan.
Qulna ya
Wa salaman ala
Ibrahim.
Gbogbo náà tí wọ́n dá yẹn kó di kúlà.
Allahu akbar. Yé.
Kúlà tó wá dì yẹn kò ní ní ẹ́ lára.
Allahu akbar. Wa salaman.
Salaman.
قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم.
Salaman, tí ó bá fi salamu sí iná yẹn yóò gbóná ni.
Òtútù yóò tún lágbára.
Òtútù yẹn ó lágbára.
Akramakumullah sir.
But salamu tó fi sí yẹn fi hàn pé Pẹ̀lẹ́ so
Ó dá ìlú tiẹ̀ nù.
وأرادوا به كيدا.
So wọ́n á gbète pèrò láti ṣe láburú.
فجعلناهم الأخسرين.
Báwo ni gbẹ̀yìn wọn wá rí?
La ilaha illallah. Sífìrí.
Akhsari.
Akhsarin.
Aksarin.
Àwọn ni wọ́n ṣòfò.
Àwọn náà ṣòfò.
Àti gbogbo èpè àti gbogbo.
Àti gbogbo ìkànnì ẹ̀.
Akramakumullah.
Wọ́n ní hadhihi asaya lati fiha ma'aribu li.
Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
In hadhihi asaya lati fiha ma'aribu li.
Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
In ulqiha Tatalaqaf kullama sana'u.
Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
Wa in utitu biha yawman ala ghanami.
Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
Allah Allah hasbuna, Allah Allahu rabbuna.
Akramakumullah.
Ìyẹn ni Ọlọ́run ó ní òun fi ìṣọ́ ẹ̀rọ kìríká. Ìṣọ́ Ọlọ́run rọ kìríká mi o.
Allahu akbar.
Àtẹni tí ó bá ń bẹ pẹ̀lú mi.
Allahu akbar.
Bí ikhlasin, tí ó dàrú, tí ó nítorí.
Allahu akbar.
Oh.
Alhubbu li zati alhubb.
Li zati alhubbi.
Akramakumullah. Allahu
Ẹ̀rin wọ́n kàn máa ń pa mí ni. Kí wọ́n tún kúrò ní kíní, kí wọ́n di kútílà.
Kó kúrò lórí pé phone call nìkan kan tó máa fò lójú ọ̀run.
Wọ́n ti ṣe ṣáájú.
Allahu akbar.
Àà. Ẹlòmí ó kàn pè báyìí. Kíní kan, ṣé o ti gbọ́ wọn dáadáa pé yóò bẹ̀rẹ̀ sí ṣépè.
Allah, fóònù yín.
Bẹ́ẹ̀ ni. Àà. So, tí bá kàn gba fóònù yẹn, nígbà kan mo fẹ́ máa, mi mọ̀wọ́ tó ń pè mí sọ̀rọ̀, kí ló fẹ́ gbà, kí èwo lè pè. But mo á rí i pé tí n bá tún sọ yẹn, mò ń pọ́n lé ni. Àpọ́nlé tí mo wí yẹn, tí n bá ti dá lóhùn, mo sọ di bàbàrà nìyẹn. Ìsídà kí n kúkú, kí n má dá lóhùn, àbí kí n change nọ́mbà mi.
Akramakumullah.
Ìdí tí mo fi ní nọ́mbà tó pọ̀ nìyẹn.
Anakumullah.
Ya Rabb.
Tí n bá jẹ́ ó kú gbọ́, tí n bá gbọ́ nǹkan tó ń wí.
Ẹ̀yin ṣiṣẹ́ tí ń lọ nìyẹn.
Èmi ń ṣe tèmi lọ ni.
Akramakumullah.
So ìyẹn jẹ́, mo fẹ́ rántí.
Hayyakumullah.
Ẹ̀hẹ́n. Ọlọ́run sì sọ fún Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Wa sallama.
Wípé alladhina qala lahumun nasu inna an-nasa qad jama'u lakum fakhshawhum fazadahum imanan wa qalu hasbunallahu wa ni'mal wakil.
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم.
Àwọn èèyàn kan wọ́n kóra wọn jọ, wọ́n á sọ pé àwọn tó kóra wọn jọ yìí, wọ́n ti ẹ bẹ̀rù wọn o.
Wọ́n ti kẹ́ aburú kalẹ̀.
Wọ́n ti kẹ́ aburú kalẹ̀ o.
فزادهم فاخشوهم فزادهم إيمانا.
Ẹ bẹ̀rù wọn. Ọ̀rọ̀ tí wọ́n á sọ yẹn,
Zadahum imana.
ó lé wọn kún ní ìmánì.
Káì.
Pé àá, ṣé wọ́n jókòó wọ́n kó jọ ni? Ẹ fi wọn.
حسبنا الله ونعم الوكيل.
Ọlọ́run ló tó wa.
Gbogbo ọ̀rọ̀ tán sọ yẹn kò túrú kankan lára yín.
Àà.
Káì.
Tú.
Káì.
So
فانقلبوا بنعمة من الله وفضل.
Wọ́n jáde, wọ́n kojú wọn pé àwọn tán ní ẹ bẹ̀rù wọn yẹn, ẹ wá jáde sí wọn.
Jáde tí wọ́n.
Ìgbà tí wọ́n wà padà wọlé.
فانقلبوا بنعمة
Bini'matin minallahi
وفضل.
Wọ́n wá dé pẹ̀lú
Ni'matin min Allah.
Minallahi wa fadlin.
Ọlá ńlá ńlá àtoore tó pọ̀. Bẹ́ẹ̀ni.
Lam yamsashum
Nǹkan kan kò túrú kan báyìí lára wọn.
Wattaba'u
Tó kéré jù.
Èyí tó kéré jù.
ridwanallahi wallahu dhu
Su'un.
Fadlin azim.
So ní
Innama dhalikumu shaytanu yukhawwifu awliya'ahu.
Èyí tẹ́ sọ yìí nísìn.
Bẹ́ẹ̀ làṣẹ̀tánì ṣe máa ń pé ló máa ń dẹ́rù ba àwọn wòlíì ẹ̀.
Fala takhafuhum.
Ẹ má bẹ̀rù wọn.
Káì.
Wa khafuni.
Ọlọ́run là ń bẹ̀rù.
In kuntum mu'minin.
Tó bá yẹ pé mùmìnì ni, mùmìnì sì là wà.
Alhamdulillah.
Mo gbàbẹ̀ yẹn wọlé.
Anakumullah.
Hayyakumullah.
Tí n bá tún rántí mi, màá tún máa màá tún máa sọ.
Akramakumullah.
Náà padà síbi ìbéèrè tó wá ń béèrè.
Ó yìí tí mọ́ra wọn náà ni. Ẹ ti jẹ́ ká mọ̀ pé markaz iṣẹ́ mu'assasatun ilmiyya akhlaqiyya mustaqilla. Ẹ tí wá jẹ́ ká mọ̀ pé gbogbo mímọ̀ ní markaz òun náà ni manhaj markaz.
Bẹ́ẹ̀, manhaju markazi nù.
Bẹ́ẹ̀ ni sá. So ọ̀rọ̀ Alkurani àtọ̀rọ̀ hadith annabi, ṣé èèyàn lè dógóńgó mímọ̀ rẹ̀ láì wọnú tán?
Àkọ́kọ́ náà ni pé ilmu hadith, ṣé ò ní sọ̀tàn?
Anakumullah. Ìbéèrè alákọ̀ọ́kọ́ nù.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Ó fẹ́ wọnú ilmu hadith.
Bẹ́ẹ̀ ni sá. Ọ̀rọ̀ annabi.
Ọ̀rọ̀ annabi.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ó wà ní sọ̀tàn. Sábàbùl wurud nínú hadith, kí ló bí hadith yẹn? Ìtàn ni wákà.
Akramakumullah.
Akramakumullah.
Nígbà tí àwọn kan nígbà kan wọ́n ní wọ́n kó jọ, wọ́n ní obìnrin ò lè jẹ oyè, kò lè rọ́nù
Ojú olórí.
Kó jọ lórí.
Bẹ́ẹ̀ ni sá.
Kò lè jẹ kinní kan, kò lè jẹ gómìnà, kò lè mọ̀ ní, ẹ gbàgbé àdísì tí wọ́n ń kà ní pé la yuwalli
Gómìnà.
La yuflihu qawmin
walla umrahum. Wọ́n ní àdísì yẹn, wọ́n mọ sábàbùl wùrúdì ẹ̀.
Akramakumullah sá.
Kò dẹ̀ ní ṣiṣẹ́ fún gbogbo bíkíbi.
Allah.
Hayyakumullah.
Àdísì yẹn kò ní ṣiṣẹ́ fún gbogbo bíkíbi.
Akramakumullah. Àwọn kan rò pé mujarradu wọ́n ti gbọ́ Lárúbáwá, harafi harafi, kẹ́límà kẹ́límà, ká so pọ̀ ká wá gbé túmọ̀ jáde.
No, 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 no. Ah. Ẹ̀yìn ìdí tí ò fi ní tí ò gbọdọ̀ ṣiṣẹ́ níbikíbi ní pé ńgbà tí Hudaybiya tó ṣẹlẹ̀, Súlẹ̀ Hudaybiya yẹn, Ànábì fẹ́ wọ Mọ́kà ni.
Anakumullah sá.
Hudaybiya ni wọ́n ti wá dá padà, táwọn kèfèrí dá padà. Inú bí gbogbo àwọn sàábé, wọ́n wá, kálukú wá yarí pé àà wọ Mọ́kà máa. Suhaili tó wá bá Nẹ́bì
Sallallahu alayhi wa sallam.
tí kèfèrí rán wá, wọ́n ní hadha ma ta'ahada alayhi Muhammad bin Abdullah wa Quraysh. Àwọn tó fẹ́ kọ kíní, wọ́n kọ Bismillahir Rahmanir Rahim. Yẹn wá wò wá ní pé mahadha uktub bal uktub bismikallahumma, èyí táwọn mọ̀ nìyẹn. Àwọn Bismillahir Rahmanir Rahim àmọ́. Ànábì ní ó yá parẹ́ parẹ́. Kọ nǹkan tó wí yẹn. Ṣe borúkọ Ọlọ́run náà nìyẹn náà?
Akramakumullah sá.
Ok, ẹ̀yìn hadha ma tasalla alayhi Muhammad bin Abd Muhammad Rasulullah Ó ní law shahidtu annaka Rasulallah ma uqatiluk. Tí bá máa ipá ànábì Ọlọ́run ni mi ò ní bẹ́ẹ̀ jà. Bal uktub hadha ma tasalaha Muhammad bin Abdullah. Èyí tá a mọ̀ ẹ́ mọ̀ nìyẹn o. Ànábì ní bẹ́ẹ̀ ni akọ́.
Sallallahu alayhi wa sallam.
So ìtàn nìyẹn.
Akramakumullah.
Mi wá ti parí ń bẹ̀.
Okay, sir.
Wọ́n kọ́.
Naam.
Kálukú wá pé ànígbà ànígbà. Ìyàwó ànẹ́bì kan ló sọ fún wọn pé fi wọ́n lẹ̀ o, àwọn sàábè rẹ̀ tí wọ́n gbà yìí, ìwọ fárun tiẹ̀ kó nìṣó Mẹdínà padà. Ànábì wa gba ìmọ̀ràn tó wí yẹn.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tá ànábì gbà, ànábì fárí, ó pẹran tiẹ̀, ó bọ́ sórí ràkúnmí ẹ̀. Gbogbo nígbà tán rí pé kálukú bẹ̀rẹ̀ sí pọ́pọ́pọ́, kálukú náà bẹ̀rẹ̀ sí sáré, wọ́n bẹ̀rẹ̀ sí sáré fárun wọn, wọ́n ń ṣe.
Akramakumullah.
Ta ló lò?
Allahu akbar.
Ṣé wàlá amúráhùn ìmúra ṣó ṣiṣẹ́?
Òṣìṣẹ́ ń bẹ̀ wọn. Toróbìnrin lànàbí tẹ̀lé.
Toróbìnrin lànàbí tẹ̀lé.
Ìmọ̀ràn Obìnrin lànàbí tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ló sì wúlò, ló fa àkóyọ.
Bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Naam, kí tó ni?
Òun náà ní sẹ́ bí wọ́n ṣe kọ ìtàn, tẹ̀dúwínú tarikh.
Tẹ̀dúwínú tarikh. Naam. Ẹ rí pé ńgbà tá ànábì ń sọ̀rọ̀,
Sallallahu alayhi wa sallam.
Àwọn sàábé wọ́n kọ Kùránì.
Okay, sir.
Àwọn katabatul wahyi.
Akramakumullah, sir.
Ànábì wa ní la taktubu anni shay'an ghayra al-Qur'an.
Al-Qur'ani.
Wa man katabahu falyamhu.
Falyamhuhu.
Má kọ nǹkan kalẹ̀ ń pa mi o, ẹ bá kọ ẹ parẹ́. Àwọn sàábé yìí, àwọn tó ti kọ hadith, wọ́n ń kọ hadith lábẹ́nú. Ànábì ò sì fẹ́ kó dàpọ̀ mọ́ Kùránì.
Kùránì.
Lànàbì ṣe sọ pé ẹ má kọ nǹkan ghayra al-Qur'an. Al-Qur'ani nìyẹn nìkan ṣo tẹ bá ń kọ, òun ni kẹ́ ẹ máa kọ. Wọ́n wà nú àwọn gbogbo ọ̀pọ̀lọpọ̀ sàábé, wọ́n fa nǹkan tí wọ́n kọ ya lórí hadith.
Anakumullah.
Tó a di pé àkọ́kọ́ tírà ni Muwatta.
Muwatta ti Imam Malik.
Imam Malik tí wọ́n dà wánà tó sì ń jẹ́ hadith Tànàbí Muhammad.
Tànàbí wa Muhammad. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa
Hadith yẹn wọ́n fi yọ gbogbo nǹkan tó ń jẹ́ fíkíù.
Akramakumullah, sir.
Òní mazhabi Maliki.
Anakumullah.
So mazhabi Maliki òun ni wọ́n lò, là ń lò. Abu Hanifa ṣáájú.
Naam.
Maliki tẹ̀lé.
Anakumullah.
Shafi tẹ̀lé.
Anakumullah.
Ahmad bin Hanbal.
Akramakumullah, sir.
Ó tẹ̀lé. Mudawana ẹnìkọ̀ọ̀kan wọn ó lọ bẹ́ẹ̀. Ìgbà tó di asurul Amawi.
Naam.
Asurul Amawi ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣe tẹ̀dùwínú ìtàn.
Akramakumullah.
Akramakumullah.
Asurul Amawi ni. Kí ló dẹ̀ fà á? Kódà yẹn ìgbà náà ni wọ́n ṣe tẹ̀dùwínú hadith.
Akramakumullah.
Ẹ̀yà méjèèjì tó wọnú ara wọn, tó súnmọ́ra wọn.
Naam.
Now, wọ́n ṣe tẹ̀dùwínú tarikh, Tẹ̀dùwínú hadith.
Akramakumullah. Akramakumullah.
Àmọ́ àwọn wo ló ń ṣe? Ṣé mùsùlùmí ni wọ́n? Wọ́n èé ṣe mùsùlùmí.
Akramakumullah.
Torí àwọn tí wọ́n kó lógun tí wọ́n fi ṣe sẹ́kítìrì tán mọ̀ọ́kọ mọ̀ọ́kà ní asúrù yẹn, àwọn ni wọ́n kó Màjúsí, wọ́n kó Yẹ̀wúdí,
Akramakumullah.
wọ́n kó kèfèrí.
Kai.
Bun Mas'ud kìí ṣe kí lẹ́ ń pè, kìí ṣe Abdullahi o. Wọ́n ṣe, ó ṣe tẹ̀dùwínú tiẹ̀, bọ̀tíbi tó ti gbà á, ọ̀dọ̀ àwọn kèfèrí ni, ọ̀dọ̀ àwọn Yẹ̀wúdí àtàdá. So wọ́n ní sáwọn náà wà ní diwanu khalifa.
Akramakumullah.
Àwọn làlífà ń lò
ni wọ́n ń kọ gbogbo nǹkan kalẹ̀.
Ni wọ́n ń kọ gbogbo nǹkan kalẹ̀. So ibẹ̀ wọ́n ti mú àdísì míì, wọ́n ó lọ lọ́rùn.
Kai.
Ibẹ̀ ni wọ́n ti mú tàríkù míì àti sábàbù nùzúl tí wọ́n kọ kalẹ̀.
Akramakumullah.
Sábàbù nùzúl yẹn Tọ́bárí ń kọ́ nínú àwọn kìíní tí wọ́n ta wí ni.
Akramakumullah.
Àrí tẹ̀fsíìrì Tọ́bárí, ẹ bá ẹ wàá bá wọn nǹkan tó
Kai.
Hayyakumullah.
Tẹ́ ẹ gbọ́dọ̀ sọ wípé aṣáànẹ́bì ló fẹ́ ṣe léyìí.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi Akramakumullah sir.
Ó gbọ́. Ẹ bá ń bẹ̀, gbogbo àlà ń kà.
Ó ti ń rí mọ́nú nínú ìwé ìjọsìn wa.
Pátápátá. Pátápátá. Bọ̀tẹ̀ àwọn ẹlòmíì ò wá mọ̀, wọ́n jókòó náà ẹ̀ Tọ́bárí ẹ̀ kíní kan ìgbà wo nǹkan tí Tọ́bárí sọ yẹn, ẹlòmíì ò tún gbọ́dọ̀ sọ mọ́. Ah, bẹ́ẹ̀ kọ́ lórí. Kódà Tọ́bárí ò sọ bẹ́ẹ̀ wípé yẹn tí mo sọ yìí o, ẹlòmíì ò tún gbọ́dọ̀ sọ ọ́ mọ́ o.
Rárá.
Ó yàtọ̀ sí.
Akramakumullah. Anakumullah.
Hayyakumullah.
Ah, ọ wà nájú tó tíra ni. Tíra yẹn ó nájú tó wípé ó wà wo àwọn tíra mi, ó wo ìkíní ìtàn mi, ó wo oríṣiríṣi. Ìyẹn ló máa wá fi, ó máa wá fi jọ.
Òun ni a jọ.
Òun ni a jọ.
Akramakumullah sir.
Ẹ rí i pé Ibn Khaldun òun ló gbé falsafatu tarikh.
Akramakumullah sir.
Ló gbé kalẹ̀ bó ṣe ṣẹ́ tàríkù tó fi mọ tàríkù sọ, tó fi ṣe kíní ọ̀dọ̀ Ibn Khaldun. So Ibn Khaldun yìí, wọ́n má wo aago, ṣé o ti wọnú ẹ̀ náà àfi ká jáde. So Ibn Khaldun,
Ibn Khaldun. Akramakumullah sir.
Gbogbo nǹkan tó kọ yìí ní Europe, nǹkan tí Europe fi ń lajú tó fi ń ṣe fáàrí léni nínú ìtàn, nínú gbogbo kìíní àti falsafa tarikh tí mo wí, ọ̀dọ̀ Ibn Khaldun ni wọ́n ti kọ́.
Akramakumullah. Akramakumullah sir.
Oh.
Akramakumullah sir.
Falsafa tarikh yẹn ni kálukú ló yẹ ká mọ̀. Tá a bá ti mọ̀, la máa wá fi
Òun ni àjọ àti asẹ́.
òun lájọ asẹ́.
Akramakumullah sir.
Ẹgbẹ́ eléyìí ò rí bẹ́ẹ̀, eléyìí ò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Akramakumullah.
Hadi wahida. Síwájú Ibn Khaldun láàfin rí àwọn níbi tá ti sọ̀rọ̀ hadith.
Naam.
Wọ́n ń pè kíní kan ní, ok, a sọ pé Imam Bukhari
Bí Allah ta'ala ni.
Òun ni ṣára tí ẹ ga jù nínú ilmul hadith.
Naam.
Kó tó gba hadith kan.
Akramakumullah.
Muslim tẹ̀lé.
Naam.
Bẹ́ẹ̀ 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 láàfin rí kútùbù sihah.
Naam.
So ẹ̀yìn àwọn nǹkan tó ń lò yìí tó gbé kalẹ̀ yìí, tàríkù wà nú ẹ̀. Tó ilmu rijal.
Naam.
Báwo ló fẹ́ lo ilmu rijal nínú hadith láì mọ̀ tàríkù?
Akramakumullah sir.
Ó lè lọ. Ẹ́?
Anakumullah.
Akramakumullah. Kazalika al-jarh wa ta'dil.
Bẹ́ẹ̀ ni jarhu wa ta'dil. Báwo ló fẹ́ jàráhà ẹnìkan? Èyí náà sọ pé "Ee, ó bú sábẹ́ o, ó bú sábẹ́ o." Ah, ibi tó ti bú nìyẹn. Ṣe bí sábẹ́ ni? Kí ló dé tán fẹ́ ṣe járíhù ẹ̀? Tí wọ́n bá bú.
Mímọ̀ yìí sì rè.
Àbápọ̀nlé ni járíhù.
Àbápọ̀nlé ni járíhù.
Mímọ̀ yìí sì rè, sẹ́ńtúrì kọ́ ló bẹ̀rẹ̀.
Rárá rárá o.
Akramakumullah.
Mi ò rò pé ẹ ti Gẹ̀ẹ́sì.
Àgbọ́yé dáadáa sà.
Wọ́n máa sọ pé àwọn tó jókòó lẹ́gbẹ̀ẹ́ náà ni wọ́n ṣe kíní kan.
Ṣebí aljaru wa ta'dili nínú hadisi anabi ni.
Aljaru wa ta'dil Nínú hadith anabi.
Àwọn tí wọ́n sì ń gba hadisi wa sàábé ni wọ́n.
Sàábé ni
Ah.
So, jàráhà ẹnìkan
Nígbà tí wọ́n wà tàtà tí ń jàráhà ẹ̀ ṣáyìn àtò.
Akramakumullah.
Ẹ̀ pé àṣàbẹ̀ yìí tí ilmul jarhi yóò sọ pé ẹ má gba ọ̀rọ̀ ẹ̀.
Ọ̀pàrọ̀ kan rí.
Ó tí ó sì ti dòpùrọ́ nìyẹn.
Ìtàn ni ó sì dé mọ́lẹ̀, kò ń ṣe àyà Kùránì ló sọ pé ó parọ́.
Rárá rárá.
Anakumullah.
Hayyakumullah.
Ẹlẹ́ẹ̀kejì pé sàábẹ̀ yìí ó ṣe ṣìnà rí.
Bí àpẹẹrẹ ni o.
Bí ó wà bẹ́ẹ̀. Kìí ṣe pé nǹkan tí mo ń sọ, kìí ṣe pé mo máa ń pẹ̀rẹ̀ wá.
Anakumullah.
Náà ni ìdájọ́ ìsìnà fi sọ̀kalẹ̀.
Tí ó bá ṣẹlẹ̀ lójú ayé ànábì, ṣé ìdájọ́ yóò wá wáyé ni?
Anakumullah.
Hayyakumullah.
So òun ni.
Ẹ má jalè.
Ẹ má jalè, èyí tó jalè.
Ayé ànábì náà ni.
Àwọn tó jalè yẹn.
Àsáríkátù.
So ìyẹn Ilmul jarhi wa ta'dil.
Akramakumullah. Wa ta'dil.
Tí wọ́n fi sọ pé
Ọkọ̀ ni làákàyè gbogbo wọn sì rí gbogbo wọn.
Bẹ́ẹ̀ kọ́, kì í dọ́bùtù bó ṣe fẹ́ gbé kalẹ̀.
Akramakumullah.
Ṣé bá nẹ́bí ṣe sọ láfúzọ́n wa ma'anan?
Anakumullah.
Ṣé bẹ́ẹ̀ ni?
Kai.
Ǹjẹ́ ó máa ń gbàgbé nǹkan? Ǹjẹ́ kì í gbàgbé?
Akramakumullah.
Ǹjẹ́ yìí máa ń rántí nǹkan?
Anakumullah.
Gbogbo kinní yìí òun ni wọ́n
Akramakumullah.
Àwò lára ẹni tá a fẹ́ gbàdí sí.
wọ́n wò lára ẹ̀.
Gbogbo Anakumullah.
Sàábèsì ni.
Hayyakumullah.
Kí la jàrá ẹ̀ fún?
Kai.
Pé gbogbo wọn lọ́lọ́run ti ròyìn wípé rọ̀dúwá rọ̀dúlọ́ rọ̀díalọ́wà wọ́n rọ̀dúwá. Ọlọ́run yọ́nú sí wọn. Ṣé wàá ká ó yọ kúrò wípé kò kábùkù
Náà.
rí, àbí kò ṣe tí ò darí?
Àbọ̀ pé débi pé kò lè ṣàṣìṣe.
Àbókéré wípé
Masum.
Àwọn èèyàn fẹ́ máa gbé ànẹ́bì, wọ́n fẹ́ máa fi ànẹ́bì yílẹ̀, kán máa gbé sáábé lékè ànẹ́bì.
Sallallahu alaihi wasallam.
Kan láti múnú méjèèjì nínú ká gbà pé sàábẹ̀ yìí ló ṣe mistake bí ọ̀rọ̀ báyìí, àbí ká fi tí ò dáa ti sọ́dọ̀ ànábì kan ṣáájú kan lọ.
Àtòwò. Ah. Èwo ni ká mú? Ṣánábì ni ká gbèjà ní àbí sàábé?
Akramakumullah.
Tó bá já pé lọ́dọ̀ tiẹ̀ sàábé ni ká máa gbèjà, ká fànẹ́bì ilẹ̀. Kò sí isma fún sàábé.
Bẹ́ẹ̀ni sà.
Kò sí isma fún ẹni sàábé, mo tún tún sọ.
Bẹ́ẹ̀ni sà.
Akramakumullah.
Ànẹ́bì nìkan lọ́lọ́run fún ní isma.
Bẹ́ẹ̀ni. Yaghfir laka Allahu ma taqaddama min zambika wa ma ta'akhkhar.
Kódà wà má ta ákàrà yẹn, ó ti mọ̀ pé yóò ṣẹ̀mí ló fi pé mo ti
Liyaghfira laka Allahu ma taqaddama min zambika wa ma
èyí tó ti ṣe ṣáájú àti èyí tó tún ń bọ̀ lẹ́yìn.
Allahu akbar.
Fánẹ́bì nìyẹn o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sallallahu alayhi wa sallam.
Oh.
Akramakumullah.
Akramakumullah.
Akramakumullah. Akramakumullah.
Ok, ṣá mò ń yẹpẹrẹ.
Rárá. Ìmọ̀ tahriful kalmi an mawadi'ihi. Òun ni wọ́n ń ṣe. Níbi ọ̀rọ̀ tìtàn ìsà, ó ti wà thábìtì wípé ìtàn òun náà lè yóò fi kọjá látara Alkurani àti hadisa Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Tó bá wá rí bẹ́ẹ̀ sà, ọmọ akẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tẹ́ sọ fún wa, ọmọ akẹ́kọ̀ọ́ tó ń kọ́ àwọn ẹ̀kọ́ yìí, tó kọ́ gbọ́n fẹ́ràkù yìí, báwo ló ṣe fẹ́ rìn kọjá ń bẹ̀? Mathalan, kámúrú ṣíà gẹ́gẹ́ bí case study, ṣé a lè kàtíra wọn àbí wọn ṣe kẹ́kẹ́ tó dá àbálá burú ni wọ́n ní Islam?
Èyí tí ó kọ́kọ́ yé èèyàn, tí ó yé àwọn èèyàn ní pé wọ́n mọ̀túnmọ̀ madlul lughawi.
Akramakumullah.
Àti madlul mantiki.
Akramakumullah.
Òun náà tákà wípé ṣíà ṣíà ṣíà, kí ni ìtumọ̀ ẹ̀?
Akramakumullah.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ká kọ́kọ́ lọ bí ìtumọ̀ ẹ̀
Ká kọ́kọ́ lọ bí ìtumọ̀. Ìtumọ̀ yẹn, Alkurani lò ó. Ṣó ti dé ńgbà yẹn ni? Ó gbọ́.
Akramakumullah.
Hayyakumullah.
Ṣé ṣíà ṣíà tá à ń pariwo nísìn?
Ṣé mùsùlùmí yẹn ti di?
Ṣé mùsọ́láwò yẹn ti dé nígbà yẹn? Bá ń lọ, bá ń wá Alkurani káàkiri.
Akramakumullah.
Èmi kọ́.
Billahi minash shaitanir rajim. Wa inna min shi'atihi la Ibrahim.
Ibrahim oní ṣíà nù ni.
Akramakumullah.
Torí Alkurani sọ pé lamin shi'atihi. Ní Ànábì Ibrahim wá ń tẹ̀lé Àlí ni.
Sẹ́lẹ̀ tí ó ti dáyé.
Aha.
Akramakumullah.
ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان هذا من شيعته وهذا من عدوه.
Ìkànnì yẹn. Ṣíà nù ni láyé Musa.
Bẹ́ẹ̀ ni sà.
فاستغاثه الذي من شيعته على الذي من عدوه.
Torí ṣíà torí yẹn tó wí ń bẹ̀ yẹn, ìran ẹ̀ ni. Ìran ẹ̀ ni. Ìran ìyẹn pé ìkan jẹ́ Bani Israel, ìkan jẹ́ Egyptian.
Akramakumullah. Akramakumullah.
Èyí tó ń jẹ́ Bani Israel yẹn wá ní ọwọ́ Egyptian yẹn ran tó jẹ́ fámílì ẹ̀.
Tó jẹ́ fámílì tiẹ̀.
Musa sì rèé, Bani Israel ni.
Akramakumullah. Fastaghathahu alladhi.
فاستغاثه الذي من شيعته على الذي من عدوه.
So Ìyẹn wá pé ó gbà mí.
فوكزه موسى فقضى عليه.
Musa bá gbà lẹ́sẹ̀ gbìí, ìyẹn bá dákú ìyẹn.
قال هذا من عمل الشيطان إنه عدو مضل مبين.
Oh. Ṣíà nù ni, ó di méjì.
Náà.
Ṣé Musa di ṣíà?
Ṣíà àti Musa nìyẹn.
Àní ṣóò náà di ṣíà?
Akramakumullah.
So ìwọ tó fẹ́ gbọ́ ṣíà bóyá wà pa bẹ̀yẹn rẹ nú Al-Kùránì àwọn ibi tá ń kà yìí.
Akramakumullah.
قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا.
Kẹ́ di gúrùpù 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 ó nìyẹn. Ṣé ṣíà ìyẹn tọ́lọ́run sọ wípé kóhun pín yẹ́lẹyẹ̀lẹ, ṣọ́lọ́run sọ fún wọn, ṣọ́lọ́run ti wá, òun náà ti Ọlọ́run ti ń pèpè sí di ṣíà nù ni.
منيبين إليه واتقوه.
Báwo máa ka súrà tó wà kọ́ máa yí pé ó wò ó nù kíní kan ni.
سورة الروم الآية 32.
Ìkejì.
منيبين إليه واتقوه وأقيموا الصلاة ولا تكونوا من المشركين من الذين فرقوا دينهم وكانوا شيعا كل حزب بما لديهم فرحون.
Ìyẹn náà Ọlọ́run ti pè wá sí di ká ṣe ṣíà. Ṣíà Àlì ni wá ló pè wá sí díẹ̀ pé ká ṣe. Ó di mélòó?
Ó di mẹ́rin sà.
Ṣó ti tán?
Inna Fir'auna ala fil ardi wa ja'ala ahlaha shi'an yastad'ifu ta'ifatan minhum yudhabbihu abna'ahum wa yastahyi nisa'ahum innahu kana minal mufsidin.
Ṣíà tó wí nísìn, ṣé ṣíà Àlì ni?
Akramakumullah.
Ẹ́ nìṣó àyà Kùránì ni o. Gbogbo mo ṣe ní kó máa sọ bí tó bá wà ká máa yí pé ó kàn Àbá tún kọ Kùránì nínú Markaz.
àbá tún kọ Kùránì nínú Markaz.
Suratul An'am àyà 65. Suratul An'am àyà 159.
Naam.
Suratul Qasas àyà ẹlẹ́kẹrin. Suratul Rum àyà 32.
Naam. Jẹ́ àdúró mbẹ̀.
Hayyakumullah.
So àmú àyà Kùránì wà ní.
Bẹ́ẹ̀ni. Ibi al-madlulu lughawi ni bàbá ti lọ.
Ibẹ̀ ni mo ti lọ. Now, níbi tó sọ̀rọ̀ lọ́lákọ̀ọ́kọ́, Manhajul Markaz.
Akramakumullah.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé ṣáájú wọ́n dá Azhari lẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Azhari yẹn Dawla Fatimiyya ló dá Azhari lẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Dawla Fatimiyya yìí Ṣíà ni wọ́n.
Akramakumullah.
Àwọn ní orípa wọn nìyẹn o.
Bẹ́ẹ̀ni sà. À ń tẹ̀lé yín dáadáa.
Tàṣáyò Dákalẹ̀ láti torí ẹ̀ dákalẹ̀.
À ń tẹ̀lé yín dáadáa.
Nǹkan tí wọ́n ń kọ́ ń bẹ̀ nígbà yẹn ọ̀rọ̀ ṣíà ni, fíkíù ṣíà, fíkíù, torí ẹ lè dọ́dọ̀ ṣíà kẹ má wà mímọ̀.
Akramakumullah sà.
Ṣáájú Kazari tó bẹ̀rẹ̀ ní Kórtóbà, Ní jámíà àkọ́kọ́ wà. Ẹ máa rí pé kíní kan Kúrútọ̀bí, kíní kan Kúrútọ̀bí, àwọn ará Kúrútọ́bà nìyẹn.
Bilad al-Andalus.
Bilad al-Andalus. So lẹ́yìn àwọn yẹn la máa rí Jamiatu Zaitun
Akramakumullah sir.
ní Tunis. Jamiatu Zaitun yìí ó ṣáájú Azhari.
Hayyakumullah.
Lẹ́yìn yẹn ló kan Azhari. Azhari títí dèní òun ni lẹ́yìn ìgbà tí wọ́n ti fọ́gọ́rùn ọdún tí wọ́n kéwú ń bẹ̀ rárá mọ́. Lẹ́yìn 100 ọdún yẹn ni Salahuddin Layubi ló wá wọlé, ló jẹ wálí sí Masari.
Akramakumullah.
Òun ló ṣí padà.
Bẹ́ẹ̀ni sir.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni sir.
Allahu yarhamu.
Akramakumullah.
Ó wá ṣí padà, ó ṣe ìsìláhù gbogbo ẹ̀. Ìpé ok, bí mímọ̀ yìí ṣe rí, wọn ní máa kọ́ ṣíà nìkan, kí wọ́n máa kọ́ gbogbo madhahib.
Akramakumullah sir.
Lẹ́ẹ̀fi wázàrí ẹgbẹ́ gbogbo madhahib lẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n lè pé mi ò ṣóhun lọ mọ́sàárì ni àwọ̀. Ẹ́
Akramakumullah.
Now wọ́n wá wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sir. Pé kán máa kọ́ gbogbo madhahib.
Wọ́n máa kọ́ gbogbo madhahib. Lẹ́yìn ìgbà tán ti wá ṣí padà yẹn, tí Salahuddin Ayubi ti ṣí yẹn títí dè ní alfu sana centenary ó ti kọjá, àbí kí là ń pè alifi idul alifi.
Al-Eid al-Alfi.
Millennium, millennium ó ti kọjá lára Azhari ní 1981. 1981 yẹn náà síwájú 81 ló ti Lọ́dún yẹn ti pé.
Lọ́dún yẹn ti pé.
1981 ni wọ́n wá máàkì ẹ̀.
Anakumullah sir.
Wọ́n celebrate ẹ̀ 1981. Tíra tí wọ́n fi celebrate alifi ó wà lọ́dọ̀ mi.
Allahu akbar. Oh oh. Hayyakumullah.
Èmi ò ní gbé jáde fún ẹ kó kí n máa kà á.
Góòlù ni.
Ah, ah.
Góòlù ni.
No, wọn èyí tí ẹ àgọ́ èèyàn òun ló rò yìí pé tí n bá fẹ́ sọ̀rọ̀ kan kí n máa kà tíra. Tí ò bá sí dàwáyé tó bá pè mí lọ síbi kí n gbé tíra wá, mi ò ní gbé wá.
Bẹ́ẹ̀ni sir. Ilmi
Ilmi ma'i haisuma yamamtu yanfa'uni sọ́dírí ìwé àólàwò lábọ̀tì náà sóńdó.
Akramakumullah.
صدري وعاء له لا باطن صندوق.
In kuntu fi suki.
البيت كان العلم فيه معي أو كنت في السوق كان العلم في السوق أو كنت في السوق كان العلم في السوق.
Aha, fil bayti. Gbogbo tí ń bá ń lọ nìmọ̀ mi ń tẹ̀lé mi.
معي.
Àìsùn máa yamamtu.
حيث ما يممت ينفعني.
Yóò máa ṣàǹfààní fún mi níbi tí ń bá dé ni.
صدري وعاء له.
Igbá àyà mi ni bọ́ọ̀sì ẹ̀.
لا باطن صندوق.
Kì í ṣe inú bọ́ọ̀sì tó wà ń ta báyìí.
إن كنت في البيت.
Tí ń bá wà ń lé.
كان العلم فيه معي.
Ìmọ̀ mi ń bẹ pẹ̀lú mi.
أو كنت في السوق كان العلم في السوق. أو كنت في السوق كان العلم في السوق.
Abbas Mahmoud Al-Akkad tó bá wà báyìí, tó bá wà ní tọ́ílẹ̀tì nílẹ̀gbẹ́, òun pẹ̀lú tíra ni. Ìyẹn ni pé kò ń ṣe pé ó ń lọ kà á fáwọn èèyàn o. Ó ń ṣe tọ́lá, ó ń ṣe mùtọ́lá ẹ̀. Tó bá wà ń bẹ̀, ó fẹ́ kọ nǹkan, yóò kọ.
Kai.
Báírò àti ìwé òní.
Báírò àti ìwé ò ní jìnnà sí.
Allahu Akbar.
Bí Abbas Mahmoud Al-Akkad ti rí nìyẹn.
Rahimahullah.
Èèyàn sì tó kó má kàtírà rẹ̀.
Ah. So ìyẹn
Akramakumullah.
Mo fi ibola ti bọ́.
Ọ̀rọ̀ manhaj Azhari.
Manhaj Azhari. So manhaj Azhari yìí, ẹ̀yìn mo ti ní àwọn kan wá fi mí, mi fẹ́ dárúkọ wọn.
Akramakumullah sir.
Akramakumullah.
À ń yọ́ sọ tẹ́lẹ̀ ni gbogbo ọ̀rọ̀ yẹn. Wọ́n wá sẹ́ndì kìíní sí mi. Mo ní á, mo wá pè é, àbí ó pè mí ní, ṣé mo ti rí kíní tó ń sẹ́ndì sí mi? Mo ní mo ti rí. Ó ní kí n lè fi ṣe. Mo ní à, mo ń lò ó tẹ́lẹ̀ ni, gbogbo ẹ̀ Àkànní yọ. Markazi Mokifu Azhari.
Anakumullah sir.
Manhaju Azhari.
Anakumullah.
Akramakumullah.
Òun ni markazi ń lò.
Anakumullah.
So manhaju yẹn, òun ni ó sọ fún wa irú pọ́blẹ́mù ta, irú kíní táwọn èèyàn kó sí nísìn. Kíni ǹjẹ́ ṣíà Ṣá lè gbà wọ́n àbá lè gbà wọ́n?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé kèfèrí ni wọ́n àbí wọ́n ṣe kèfèrí? Ṣé wọ́n ṣe mùsùlùmí? Àà.
Ṣáà ní kankan ṣe pẹ̀lú
Ṣáà ní nǹkan kan ṣe pẹ̀lú wọn nú ẹ̀sìn. Àkọ́kọ́ náà ní pé kọ́kọ́ gbà pé Ànábì ni La yukaffar man qala li akhihi ya kafir faqad ba'a bi ahadihima al-kufr.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ tó bá pe ọmọ ìyá kan ní kèfèrí, tí ò bá kí ń ṣe kèfèrí yẹn, kèfèrí padà sọ́dọ̀ ẹ̀.
Allahu Akbar.
Tó yẹn ó jẹ́ ní.
Anakumullah.
وجاء في الأثر أيضا من قال لأخيه لا يكفر أهل القبلة بذنب. Torí pé lágbájá ṣẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan tó sọ, kàá pé ń kèfèrí. Tónítọ̀ bá ń kọjú sí kíbúlà wa tó ń kírun, wà ákàlà dhabihatana, oúnjẹ ládá, àwọn oúnjẹ ẹran súná tá ń pa, iléyá oúnjẹ,
Akramakumullah. Bẹ́ẹ̀ni sir.
واستقبل قبلتنا.
Ó ń kọjú sí kíbúlà.
فذلك المسلم الذي له ذمة الإسلام.
Àhán, mùsùlùmí nìyẹn, zimma Islam ó ti wà lórí ẹ̀.
Akramakumullah. Ẹ lè bọ́ Islam kúrò lára.
Ẹ lè bọ́ kúrò.
له ما لنا وعليه ما علينا.
In tó wà fún wa ó wà fún náà, in tó wà fún náà ó wà fún wa.
Akramakumullah.
So now wá bá mi lọ kí n tí mo send sí ẹ.
أكرمكم الله. النصوص المباشرة الموثقة من فتاوى شيوخ الأزهر حول الشيعة الإمامية.
نعم. Tó.
Ṣe Ṣíà kèfèrí ni wọ́n rẹ̀ kíní kan. Sheikh Al-Azhari 1958.
Rahmatullahi alayhi.
Allahu akbar.
Sheikh Mahmoud Shaltut ló jẹ́ Sheikh Al-Azhar nígbà yẹn.
Hayyakumullah.
Kí ni fatwa ẹ̀?
Anna al-Islam
Anna al-Islam
la yujibu ala ahadin min atba'ihi ittiba'a mazhabin mu'ayyan.
Kò ṣe lọ́ranyàn wípé mazhabi kan ní ká tẹ̀lé. Oh, Kò ṣe dandan.
Hayyakumullah. Islam ò ṣe ní dandan kó jẹ́ kí mazhabi kan
la gbọ́dọ̀ tẹ̀lé.
Allahu akbar. Bal naqul
Nǹkan tá máa wí ni pé
inna likulli muslimin alhaqqa fi an yuqallida ayya mazhabin min al-mazahib al-manqula naqilan sahiha.
So gbogbo mazhabi, mazhabu Shia, mazhabu Imam Malik, mazhabi Shafi, mazhabi Hanbali, kódà àwọn àìmọ̀ míì wà
Akramakumullah.
tí wọ́n ní mazhabi tó parẹ́, gẹ́gẹ́ bí Ibn Hazmi ó wà, Imamu Lais ní Masari, òun náà ó parẹ́.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀yìn Abu Zahra ó ṣe gbogbo, Imam Abu Zahra ó tò gbogbo wọn yẹn, ó ṣe ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan, tíra ló fi ṣe ẹnìkọ̀ọ̀kan, mùjáládù kọ̀ọ̀kan fẹ́nì kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ sà.
Tó bá wálé mi, tó bá tọrọ ẹ̀, wàá jókòó ń bẹ̀, wàá kà á ni.
Ò ní mú lọ.
Ó ní mú lọ.
Gbé jáde. Ò ní gbé jáde fún tíra náà.
Rárá rárá.
Ó fìlì làákẹ́yìn ni, kò ní fìlì ẹ̀ sínú báàgì rẹ̀. Fìlì ọpọlọ ni, wọ́n fìlì báàgì rẹ̀.
Wa mazhabul Ja'fariyya.
Mazhabi Jafar.
Al-ma'ruf bi mazhab Shia.
Èyí tá a mọ̀ sí mazhabi Shia.
Al-Imamiyya.
Al-Imamiyya.
Al-Isni Ashariya.
Al-Isni Ashariya tó ń mú ìmáàmù 12.
Mazhabun.
Ẹni sùúrù, hadisi wà tí wọ́n ń lò. Ó
Hayyakumullah.
Hadisi yẹn, àwọn Bun Abbas, àwọn náà lò ó wípé tó bá yá nígbẹ̀yìn ayé, ẹnìkan wà yamla'ul arda adlan ba'da an muli'at jawran. Nígbà tí wọ́n bá fi tí tó yẹ pé òun ni ó mú adilu wá dọ́gbadọ́gba, tí tán sì ti fọ́n àìdáká. Yuwa ismuhu yuwafiku ismi, orúkọ ó máa jẹ́ Muhammad. Wasmu abihi yuwafiku isma abi, orúkọ bàbá ó jẹ́ Abdullahi bíi tèmi náà.
Allahu akbar.
Yamla'ul arda adlan ba'da an muli'at, kálukú lò ó. Òun ni ẹ̀rí inú dawla Abbasiyya, Al-Mu'tasim Billah.
Billah. Bẹ́ẹ̀ni. Al-Mu'tadid.
Al-Mu'tadil.
Billah.
Àwọn náà ròyìn pé Màdí gbọdọ̀ jáde lọ́dọ̀ àwọn.
Nígbà tán ti gbọ́.
Ṣíà náà ròyìn pé Màdí yóò jáde lọ́dọ̀ àwọn. So ibẹ̀ ni fíráàkù yẹn, Ìmàmíyà, ibẹ̀ ló ti yọ. Kò yẹ kẹ́nì kankan jáde láti ibi kankan, àfi kó jáde nínú ilé ìdílé ànábì.
Sallallahu alaihi
Làwọn fi dúró bẹ́ẹ̀.
Wasallam.
So Ṣíà lọ́dọ̀ wọn, ibi tọ́rọ̀ yẹn tó wà nìyẹn. So al-Imamiyya hàn.
Wa hadha al-mazhab
Mazhabi yìí.
Mazhabun yajuzu ta'abbudu bihi.
A lè máa fi sin lọ́hun lórí ẹ̀.
Kasair mazahibi ahli sunna.
Gẹ́gẹ́ bí mazahibi ahli sunna. So wọ́n wá pè wọ́n kèfèrí. Azhari,
Sheikh Mahmoud
Sheikh Mahmoud Shaltut, Sheikh Al-Azhari, òun ló sọ ilé.
Sheikh Al-Azhar.
1958. Thaniyan, fatwa Sheikh Jad al-Haq Ali Jad al-Haq.
Ẹlẹ́ẹ̀kejì. So tó bá mọ Shaltut, wà á mọ Jad al-Haq.
Sheikh al-Azhar.
Sheikh Al-Azhari ni.
Min sanata 1982 ila sanata 1996.
So 1996, 1982 Títí dé 1996 ló fi jẹ Sheikh Al-Azhari.
ila 1996. Ash-Shi'atu al-Imamiyyatu.
Òun náà ni Shia Imamiyya.
Ta'ifatun min al-muslimin.
Ta'ifatun Ẹ gbàgbé ẹ̀.
Minal muslimin. Wípé ẹ yọ wọn kúrò ní Islam, kò sí ọ̀nà rẹ̀.
Kò sí.
Mùsùlùmí ni wọ́n.
Mùsùlùmí ni wọ́n.
Lahum ijtihadatuhum allati khalafu fiha jumhur ahli sunnah.
Wọ́n ní ṣèhádù tí wọn.
Naam.
Wa man ijtahada
Fa
Fa
asaba falahu ajran wa man ijtahada
wa lam yusib falahu ajrun wahid.
Bí alùsúnà bẹ́ẹ̀ ní súnní báwọn náà ṣe ní ṣehad tó yá sí pé wọ́n lè ṣiṣẹ́, wọ́n lè bọ́ sójú ọ̀nà.
Naam. Ìdájọ́ kan náà ló wà fún wọn.
Ìdájọ́ kan náà ló wà fún wọn.
Lahum ijtihadatuhum allati khalafu fiha jumhur ahli sunnah wa min thumma
Lára bẹ́ẹ̀,
fahum laysu kuffaran.
Wọ́n yé ṣe kèfèrí. Ṣé mi mo sọ yẹn?
Rárá.
Ooo.
Sheikh al-Azhar Jad al-Haq.
Ò nìṣó.
Wa min thumma fahum laysu kuffaran walakin kuffaran.
Laysu Laysu Laysu
Kuffaran. Kuffaran. Laysu kuffaran. Ẹ má pè sí àní kèfèrí mọ́, wọ́n yìí ṣe kèfèrí. Hayyakumullah. Walakin hunaka ara'un indahum tukhalifu ma alayhi ahlu sunnati wal jama'a.
Wọ́n khalafa alùsúnnà Níbi ìròrí ni.
Níbi ìròrí.
Ìròrí tán dẹ̀ ń rò tí wọ́n khalafa àwọn yìí kìí ṣe ìròrí ìpìlẹ̀.
Ṣe bí usul.
Kìí ṣe bí usul, níbi fùrú ni.
Àwọn masáìlì, àwọn kọ̀dọ́yà.
Kò ń ṣe pé tí ṣíà bá fẹ́ kí zúrì ní sin rákà mẹ́ta ní òkì.
Mislu mawqifihim min ba'di sahaba.
Àti mọ́kí fún wọn lára àwọn sàábé míì.
Wa mawqifu al-Azhar an nad'uhum ila ma ittafaqa alayhi al-muslimun wa an natajannaba ma yuthiru al-fitna.
Èyí tí ó dá fìtínà lẹ̀, kẹ́ jìnnà sí.
Náà ní káwọn pè wọ́n kèfèrí, káyọ̀ ní ṣe pẹ̀lú Islam.
Thalithan, fatwa Sheikh Muhammad Sayyid Tantawi.
Tọ̀ntọ́wí.
Sheikh al-Azhar.
Ṣé ó Lázàrí lòun náà?
من عام 1996 إلى عام 2000.
Kí lòun Kí lòun yẹn, 19 kí ni àbí 20?
1996 to 2010.
1996. Títí di 2010.
الشيعة الإمامية مسلمون.
Kí ló pè?
مسلمون.
Kí ló pè?
مسلمون.
Ah, èmi kọ́ mọ̀ pé bẹ́ẹ̀ nìsín.
المبتدا والخبر جملة اسمية.
Naam.
الشيعة الإمامية مسلمون يشهدون أن لا إله إلا الله وأن محمدا رسول الله.
Ó ẹni nìyẹn. Ó di méjì. Kí la fi lè pè yán mùsùlùmí?
شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله.
Ó.
ويؤدون أركان الإسلام.
Wọ́n ń kírun, wọ́n ń gbàwẹ̀, wọ́n ń yọ zàká.
لكن لهم أفكار
Ṣùgbọ́n wọ́n ní àwọn tíọ́rì kan
تخالف ما عليه أهل السنة والجماعة.
tó yàtọ̀ sí alùsùnà wal jamaa.
Yọ ń jà ti pẹ́.
والأزهر ينكر عليهم ما فيه إساءة الصحابة.
Àhán. Kí wọ́n kàn bú sàábé, ẹni sàábé, Wọ́n bu Azari kọ̀.
أو أمهات المؤمنين.
Àbí kí wọ́n wí pé ìyàwó Aisha wọ́n fi àbùkù kan.
Radiyallahu ta'ala Akramakumullah.
رابعا.
Ó ìyẹn àwọn Ṣíà, àwọn ni wọ́n ní tẹ̀fsírì kan tí wọ́n ń pè ní Manar kọ́ ẹ́ àwọn Ṣíà.
Gadir.
No, Jadir kọ́, Manar.
Akramakumullah.
Tafsir Manar, àwọn Ṣíà ló ní tẹ̀fsírì yìí.
Wọ́n Zuhaili.
Kí ni tẹ̀fsírì yìí? Òun ni àbí àfáà tó ní.
Naam.
Àfáà tó ní ó lè má jẹ́ Ṣíà. Ó lè má jẹ́ Ṣíà. Nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé inú tẹ̀fsírì yẹn,
Akramakumullah. Naam.
wọ́n ní la yazni zawjatu nabiyyin qattun.
Allah.
Láfzù tó wà ń bẹ̀ nìyẹn.
Tó gbé jáde.
Ló gbé jáde. Ìyàwó ànẹ́bì kan rí kò ṣe ṣìnà rí.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀ẹ́dẹ̀ wo Alukurani, ńgbàtà Alukurani fi ń sọ̀rọ̀ pé azaniyatu wazani azaniyatu la yankihuha illa zanin aw
أو مشرك.
Wa hurrima dhalika ala al-mu'minin.
Ala al-mu'minin.
Akramakumullah sir. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó yọ ànábì kúrò ń bẹ̀ yẹnyẹn ni.
Pátápátá ni, pátápátá ni.
Akramakumullah.
Kí wọ́n wí pé Súrátù Nur tó sọ̀rọ̀ azaniyatu wazani ẹ̀, ká máa kà á wípé sábàbù nùzúlì ẹ̀ wípé Aisha ni. Inú kíní tíra wa yìí náà ni o.
Naam.
Alùsùnà ni o.
Akramakumullah.
Akramakumullah.
Ìpé ńgbàtà Aisha ẹ̀yìn Abdullahi kan wọ́n ń togun bọ̀, ó wá gbé Aisha, Aisha rẹ́gbẹ̀yìn, ó lọ ṣe gá kan, ó wá gbé sí wájú ẹṣin, bẹ́yìn ẹṣin náà ni. Ìgbà tó fi wá wọ Mẹ̀dínà, gbogbo wọn bá rí "Ah, ah, ah," wọ́n ti ṣe mùsíbà fúnra wọn.
La ilaha illallah. Astaghfirullah.
Ẹ dákun, ẹ woru
ìròrí.
Ìròrí yẹn, ẹ wo nǹkan tí wọ́n kì bọnú sábàbù nùzúlì yẹn Tàdé ń gbé kiri.
La ilaha illallah.
Allahu Akbar.
Àwọn tá à ń pèpè fún yín, ó torí yín fẹ́ takú.
Wọ́n lé oní bẹ́ẹ̀bì yíò fà nábì.
Àti orí yín ò fapò.
Onágbòrò.
Fuel pump ẹ̀ six.
Fuel pump ẹ̀ ń six.
Ó tó ń six ni. Kò ní kíkì gbọ̀rọ̀.
Àtò ní pé ẹ máa Mẹ̀dínà ní kíní yìí, ńgbà tí mo ń tú Suratu Nur
Bẹ́ẹ̀ni sir.
nínú tẹ̀fsírì mi, mo sọ
Hayyakumullah.
wípé Suratu Nur hadatha àwọn mùsùlùmí Mẹ̀dínà tán ẹ̀ṣẹ̀ débẹ̀,
Akramakumullah sir.
òun ló fa kíní ẹ̀, torí ẹlòmíín ọkùnrin yóò jókòó tó obìnrin bákan bákan tí ó dẹ̀ ń ṣe ìyàwó ẹ̀, tí ó ń ṣe kíní, láyà yẹn fi sọ̀kalẹ̀.
Akramakumullah.
Ẹlòmíín ṣe ṣìnà, láyà yẹn fi sọ̀kalẹ̀, kìí ṣe Aisha.
Ó jìnà sí Aisha púpọ̀. Radiyallahu anha.
Ọlọ́run ò ní lo, kò ní tijú tó bá jẹ́ Aisha ni láti dárúkọ ẹ̀ straight.
Akramakumullah. Allah la yastahi.
Àìdárúkọ yẹn, azaniyatu wazani.
والزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة.
Ìyẹn ni pé ó fi hàn pé láàrin mùsítàmáwù mùsùlùmí ni.
Naam.
Táyé pé hadasatu
إلى الإسلام.
No, hadasa mùsítàmáwù yẹn ní Medina nígbà yẹn nìyẹn.
البيئة المدنية.
A lè rí pé súra Madaniya ni.
Akramakumullah.
Now, ìyẹn bẹ́ẹ̀. So ìsáà ìyàwó ànẹ́bì inú tírà wa ló wà, alùsùnà. Òótọ́ ni.
حياكم الله.
Kai.
So ìyẹn bẹ́ẹ̀.
رابعا.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Naam.
بيان مجمع البحوث الإسلامية بالأزهر.
Majma'ul Buhus al-Islamiyya 2012. 2012 yẹn mo rò pé Sheikh Abdulbaki òun ni
Bẹ́ẹ̀ni.
أمين العام.
Al-Aminu al-Am li Majma' al-Buhus al-Islamiyya.
Tí wà láyé wà láyé.
Wọ́n sì wà láyé ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni sà.
الشيعة الإمامية
Wọ́n ní Shi'atul Imamiyya
من الأمة الإسلامية.
Juz'un
min al-ummati al-islamiyya.
Tó.
لكن الأزهر يرفض العقائد التي تسيء إلى الصحابة الكرام وأمهات المؤمنين.
Àkọ́ìdù ni wọ́n pè. Àkọ́ìd wọ́n ti dìdí àdíọ́kàn ẹ̀. Àwọn tó ń ṣe nínú Ṣíà, àwọn yẹn náà gùláàtù ní lọ́dọ̀ wọn.
Akramakumullah.
ويدعو الجميع إلى احترام ثوابت الأمة ونبذ الفتنة الطائفية.
Akramakumullah.
Àwọn ká má dá tọ́ ifá tọ́ ìfíyàlẹ̀ ní pé àwa Ṣíà, àwọn Ṣíà ò ṣe kọ́ náà wọn, ẹ má dá wàhálà lẹ̀.
Má dá wàhálà lẹ̀.
Mùsùlùmí kó má dá fìtínà lẹ̀.
Akramakumullah.
وخلاصة القول.
Kò lásọ̀ ẹ̀.
أولا الإمامية الاثنى عشرية مسلمون.
Tó ẹ ló pè wọ́n.
الإمامية الاثنى عشرية مسلمون.
Mùsùlùmí ni wọ́n o.
ثانيا لا يكفرون لمجرد الانتماء لمذهب.
Ẹlẹ́ẹ̀kejì. Ó gbọ́dọ̀ pé wọ́n ń kèfèrí. Àìsí pé ẹni tó bá ní tìmọ́ù lé mọ́sàbí kan nínú mọ́sàbí wa ká pè ń kèfèrí.
Limazhabin.
ثالثا عندهم عقائد باطلة، عصمة الأمة، عصمة الأئمة، الطعن في الصحابة، الغلو في آل البيت، هذه عقائدهم باطلة.
Ẹlẹ́ẹ̀kẹta. غلو. Gùlúwù.
Naam.
Ẹ̀rí gùlúwù ló pè.
Bẹ́ẹ̀ni sà.
Àṣejù.
Àṣejù.
Bẹ́ẹ̀ni sà.
Àṣejù.
الواجب
Àwọn àṣejù kan wà tí tó bá ní nǹkan fil qalbi islamun wa imanun, tó bá ti gbọ́ àṣejù yẹn báyìí, ó rí pé eléyìí àṣejù ni.
Yẹ́dẹ̀ wà mawqif muhayid.
Bọ̀ sí torí kò yẹn kò sọ pé kò pè wọ́n kèfèrí.
Akramakumullah.
الواجب الدعوة بالحكمة.
Tí àwọn bá fẹ́ ṣe dáwà pẹ̀lú làákàyè yìí ni.
والتقريب في المتفق عليه.
Gbogbo ń ta sípa ẹnu sórí ẹ̀ yìí, ẹ̀sùn mọ́ra wọn, ẹ̀sùn mọ́ra wọn ká papọ̀.
والتحذير من الانحرافات العقدية.
So ká ṣọ́ra ń bi ká yapa ẹnu ń bi ọ̀rọ̀ àkídà, ká ṣọ́ra.
Téèyàn ó bá wọn sọ, téèyàn ó bá wọn ṣíyà yẹn sọ nìyẹn pé ibi náà ti yapa bí àkídà o.
Àkàsì bára náà sọ.
Tọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Mùsùlùmí ni gbogbo wa.
Mùsùlùmí ni gbogbo wa.
A lè máa pè wọ́n ń kèfèrí kájọ máa wá rẹ́.
Rárá.
À ń lé wọn nù, à ń bá wọn jà nù.
Ẹ wá wò ó, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ṣíà láyé ta ní mujtama'u ta wà yìí.
Akramakumullah.
Àwa là ń júwe ṣíà fún wọn.
Là ń polówó wọn.
Là ń polówó wọn.
Ilé ń tán náà Wọn síta.
Bẹ́ẹ̀ ni.
Káì.
À ń fẹ́ lójú.
Allahu akbar.
Ah, mudiru markaz yẹn ó ti di ṣíà.
Sheikh Sayyid Ahmad Tayyib Fatiwahu.
Bẹ́ẹ̀ ni. Fílẹ̀ tí ń bá di ṣíà, mo á sọ fún ẹ pé ṣíà mo ti ẹ̀ fara mọ́, tó bá rí pé ṣíà tó àlè ni mí, ó mọ̀ pé mo tún gbé ẹ wọnú lógà ni.
Allahu akbar.
Mo tún gbé ẹ wọnú lógà ni, ẹ mọ̀ lógáwí.
Làákàyè wọn tí ò fẹ́ start yẹn, á start yẹn tipátipá. Á unlock yẹ.
Ó ní ẹ.
Sheikh Ahmad Tayyib.
Àhẹ́n, ó ti tó báyìí, ó wá kù ọ̀wọ̀ àwọn ni wọ́n tanná béèrè ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Èyí tí ń bá ibi tí ń bá sọ dé lénìí, ibẹ̀ la máa tó bá tún kù pẹ̀lú ògo Ọlọ́run níjọ́ mẹ́jọ, á continue.
Ẹ máa bẹ pẹ̀lú àlàáfíà dáadáa.
So now, àwọn olóúnjẹ́ alùsúnnà?
Náà.
Hayyakumullah.
Àwọn wo ló ń jẹ́ alùsúnnà wal jamaa?
Akramakumullah sà.
Àti mọ̀ṣíà.
Àti sọ ti sí àbáyìí.
Àwọn oní alùsúnnà wal jamaa?
Kí láàmì ìdánimọ̀ wọn?
Àkọ́kọ́, kò sí nǹkan tó ń jẹ́ alùsúnnà wal jamaa. Súnní mọ̀kọ́bílù ṣí
Naam.
òun ló wà. Alùsúnnà wọn èyí jẹ́ alùsúnnà ńgbà náà
Bẹ́ẹ̀ ni sà.
níbẹ̀rẹ̀. Ṣíà Súnnà.
Sunni.
Bá rí ṣíà, àwọn tó tẹ̀lé Àlí nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá rí súnnà, àwọn tó tẹ̀lé Muawiya.
Akramakumullah sà.
Àwọn nìyẹn.
Political party.
Bẹ́ẹ̀ ni, APC àti PDP.
PDP. Ọmọ Nàìjíríà ní gbogbo wọn. A lè sọ pé yẹn jẹ́ PDP ká ní kìí sọmọ Nàìjíríà.
Ah. So ìyẹn bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Now, àwọn tó ń jẹ́ alùsúnnà ọ̀tọ̀, fírákọ̀ àkọ̀díyà ní alùsúnnà, almaturidiyya wal asha'ira hum alùsúnnà.
Akramakumullah sà. Naam.
Tó o bá ti tẹ̀lé Aṣáàrí, tó o gba ti Maturidi, tó o fi kíní wọn ṣe kíní, ìyẹn ló o sínú alùsúnnà nìyẹn.
Naam. Naam. Ti bọ́ síbi kejì.
Bọ́ sí ṣe àná.
So alùsúnnà táwí, àwọn ni asawadul a'zam min al-ummati al-islamiyya, àwọn ni wọ́n pọ̀ jù. Gbogbo wa yìí alùsúnnà ni wa.
Akramakumullah sà.
Akramakumullah.
Fil aqida.
Bẹ́ẹ̀ ni sà. Fil aqida.
Ọ̀tọ̀ la tẹ̀lé, ọ̀tọ̀ ní èmi súnní sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ ni kó wá jẹ́ alùsúnnà. So gbogbo ní Nàìjíríà ní ìsìn, gbogbo àwọn tó ń pera wọn ní alùsúnnà yìí, wọ́n bìlífù àṣáírà, wọ́n sì bìlífù màtùrídíyà.
Tẹ̀lé Abu Hasan al-Ash'ari.
Wọ́n tẹ̀lé Abu Hasan al-Ashari àti Abu Mansur al-Maturidi. Kí wá ní wọ́n ń pe alùsúnà yẹn mọ́ra wọn ni, orúkọ tán lẹ̀ mọ́ra wọn lára ni, Kìí ṣe orúkọ wọn.
Akramakumullah.
Wàhábíyà lórúkọ wọn.
Gangan.
Bẹ́ẹ̀ ni, wàhábíyà òun lórúkọ wọn. So wàhábíyà yìí, wọ́n tún wá mú yí pé sàlàfíyà, ó di méjì. Àwọn ni wọ́n ń jẹ́ wàhábíyà, àwọn ni sàlàfíyà.
Gbẹ̀yìn yà ni.
Méjèèjì òun tó wọn mọ́.
So wọ́n máa ṣe máa ń pé ìgbà tí táwọn èèyàn ń tako kíní wàhábíyà ló di pé ó di kán máa dọ́jì orúkọ yẹn, kán máa dọ́jì orúkọ yẹn náà fi wá ń kà sí pé alùsúnà làwọn.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n èyí ṣe alùsúnà.
Wọ́n fi aró kunra ni.
Mo ní àwọn mawakif tó yá sí pé Muhammad bin Abdul Wahab tó bú ànẹ́bì dáadáa.
Pẹ̀lú ìbára sọ̀rí ìhà.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. Highest level ló gbé lọ.
Ah. Kí mú kan alápèjúwe. Muhammad bin Abdul Wahab
Akramakumullah.
ó ní ọ̀pá tó ń mú dání yìí, ọ̀pá òun yìí ó lóore ju ànábì lọ lẹ́nu ẹ̀.
Torí ànábì ti kú, ọ̀pá àwọn òbí sì ń bẹ láyé.
Ìkan mo lé sí yẹn o, ìyẹn náà tó.
Akramakumullah.
Ẹ wá ṣé kí wọ́n pè ṣápè yẹn ní kí ni ká pè é?
Kai.
Tẹ́ ń tẹ̀lé.
Akramakumullah.
Ẹ́?
Bẹ́ẹ̀ni sà.
Àwọn yẹn kan tí wọ́n kọ́kọ́ jáde nínú Hazira Islamu batatan ló yẹ wọ́n.
Allahu Akbar.
Torí wọ́n gun ẹṣin British, wọ́n fi ṣe ìrìsáhù dáúlà.
Náà. Anakumullah.
Wọ́n pọ̀n lẹ́yìn British,
Náà.
wọ́n fi dájọba lẹ̀.
Fáyà wọn.
Ìjọba ọ̀hún ni Al-Mamlakatul Arabiyyatu Saudiya. Oh.
Anakumullah.
Inú àwọn tó lò tí wọ́n fi dájọba ilẹ̀ àtàwọn British, inú wọn ni Lawrence de kíni de ok, Lawrence ló ń jẹ́ṣá. Gbogbo tí bí ń ṣe dárú, bí ń ṣe sorúkọ ẹ̀ yìí, kálukú ó máa mọ̀ lẹ́ni tó bá mọ ìtàn. Lawrence of Arabia.
Akramakumullah.
Lawrence of Arabia Ọmọ British ni o, ó lọ jókòó sí Arabia. Wọ́n sì tẹ̀lé wọ́n, àwọn wàbíyà yìí àti kìíní, wọ́n pọ̀n lẹ́yìn ẹ̀ tí wọ́n fi
Dáadáa lálẹ́.
Tí wọ́n fi dá dáúlà lẹ̀. Ìyẹn ó di méjì. Tẹ́ ẹ̀ bá mọ ibi tí wọ́n, tẹ́ ẹ̀ bá mọ ibi tó ti ń bọ̀,
Tí wọ́n ti ń bọ̀.
Ibi tẹ́ ti ń bọ̀ nìyẹn o.
Akramakumullah.
Ibi tẹ́ ti ń bọ̀ nìyẹn. Ibi tẹ́ dẹ̀ ti ń bọ̀ yìí kò ẹ̀ ń padà jẹ́ kí a máa tú
ìdí yín.
Ìdí yín. Wàbíyà tá ẹ̀ ń tẹ̀lé yìí, sóhun pẹ̀lú bàbá ẹ̀ wọ́n gírí. Muhammad bin Abdul Wahab, àbúrò ẹ̀ Suleiman bin Muhammad, ṣe wọ́n gírí.
Kai.
Àtò.
C.E. Lawrence.
Okay.
Anakumullah.
Hayyakumullah.
Lawrence of Arabia.
Anakumullah. Fọ́tò rẹ̀ nù.
Fọ́tò ẹ̀ nìyẹn.
Nàìjíríà. Ọmọ Lárúbáwá ni tó gàgà, ọmọ British tó mú àga ṣẹ̀rífù sórí.
T.E. Lawrence, the enigmatic Lawrence of Arabia.
Enigmatic.
Ok, Muhammad Abdul Wahab tawi, òun pẹ̀lú bàbá ẹ̀, òun pẹ̀lú àbúrò ẹ̀ Suleiman, bẹ́gbọ́n ẹ̀dẹ̀ ni Suleiman yẹn ni.
Akramakumullah. Suleiman.
Ṣé wọ́n gírí? Ṣáwọn yẹn tẹ̀lé?
Naam.
Muhammad Kutub, Sheikh Muhammad Kutub.
Sayyid Qutb. Muhammad Kutub.
Muhammad Kutub ọ̀tọ̀, Sayyid Kutub ọ̀tọ̀.
Akramakumullah.
Muhammad Kutub yìí,
Naam.
Àfáà ni Lazari.
Anakumullah.
Ó dẹ̀ já àfáà tó ṣe kí ní dáadáa. Ní àsírù tí a ń wí, millennium yìí náà ló lò. Nǹkan tí mo mean pẹ̀lú millennium yìí, láti tó fi gbajúmọ̀ kó tó kú, láti 19 lo orúkọ ẹ̀ ti jáde 19, gbogbo àti Sheikh Lazari wà ó, Sheikh Lazari Jadel Haq ó wà ń gbà yẹn dáadáa.
Anakumullah. Anakumullah.
70s, 80s.
70s, 80s, wọ́n wà dáadáa. Òun ló sọ pé haula, àwọn sàlàfíyà wà bíyà tẹ tí gbogbo kálukú gbà yí pé àfáà ni wọ́n yìí, ó ní haula fuqaha olùbàdíyà, ó ní àfọ́ òkò gbáà ni wọ́n. Yàtúnà bí dínìn jẹ̀dídìn, wọ́n mẹ́sìn tuntun míì wá, gẹ́rà islam alladhi kunna na'rifu, tó yàtọ̀ sí islam táwa mọ̀.
Kai.
Oh.
Hayyakumullah.
Ìrìn tó bá mi.
Hayyakumullah.
Ẹ́.
Muhammad Kutub.
Muhammad Kutub.
Akramakum.
Sheikh Muhammad Kutub.
Akramakumullah.
So
Haula'i fuqaha'ul badiya.
Fuqaha al-badiya ni ará oko ni wọ́n ló pè wọ́n.
Bẹ́ẹ̀ni, ya'tuna bidinin jadidin.
Wọ́n láwọn mẹ́sìn kan wá, ẹ̀sìn tán mú wá ẹ̀sìn tuntun ni.
Ghayra al-islam alladhi kunna na'rifu.
Tó yàtọ̀ sí Islam táwa mọ̀.
Káì.
Ẹ sì rí i pé ní ìsìn gbogbo àwọn pé ẹ alùsùnà alùsùnà, nǹkan tí alùsùnà bá ti wọ́n máa wá dájọ́ òun là ń rí kiri. Wọ́n lè gbogbo kálukú kúrò ní Islam, kò sẹ́ni tí wọ́n pè sí Islam rí.
Bẹ́ẹ̀ni sà.
Pé látijọ́ tí dáwà àwọn tí wọ́n ti ń gbé kiri, tán dẹ̀ ń fún wọn lówó, tán ń rí owó gbà láti Saudi. Ẹ̀sọ́ ni tán pè sí Islam.
Gbogbo ohun táwọn èèyàn ń ṣe ní èsì Ìsìlámù gidi lọ́dọ̀ wọn.
Àà. Wọ́n bá rá àfáà kan ẹlẹ́bọ, wọ́n á rí pé ah, kèfèrí ni, gbogbo èèyàn di kèfèrí.
Akramakumullah. Àwọn onísúfí tán jẹ́ kèfèrí lọ́dọ̀ wọn láwọn ń pè ní ìsìn pé ẹ dìde o.
Ah, ṣẹ́rí.
Sán ti wọ Ìsìlámù ni.
Wọ́n ti wọ Islam, ìgbà wo lẹ́wẹ̀ wọ́n?
Ẹ̀hẹ́n. Ogun àwọn bàbá rábítà tẹ́ sọ pé lẹ́bọ ni wọ́n.
Wọ́n recognize.
So wọ́n ti wọ Ìsìlámù, ìjọ wo lẹ́wẹ̀ wọn?
So bóyá lẹ́nu ọjọ́ yìí ni wọ́n kàn Ẹ̀wẹ̀ wọ́n ń ká fún wọn.
Ẹ̀wẹ̀wọ̀ ń ká fún wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Àdàmọ́ wọ́n ó wá ẹni kúnra.
Bẹ́ẹ̀ni.
Torí pé kúlù jama'in mu'annasun, bọ́n ṣe pọ̀ tó yẹn,
Mu'annasun.
Mu'annasun ni wọ́n. Bọ́n ṣe pọ̀ tó yẹn, mu'annasun ni wọ́n.
Akramakumullah. Akramakumullah.
Ah.
Inna qawmi tajamma'u.
Ẹ̀rí wọ́n kó jọ.
Wa bi
Àwọn ará
Tahaddathu.
Wọ́n ń pèrè pé ẹ àbíbù yẹn wọ́n máa pàdé ẹ ó ti kú, ó ti. Gbogbo bí wọ́n ti pọ̀ tó yẹn, èmi ò wọ́rì pẹ̀lú bọ́n ṣe pọ̀ tó. Torí pípọ̀ yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, obìnrin náà ṣe sì ń jẹ́.
Láti máa lè wà máa ṣe bí kúlù máa rọ́bà tó lànà hasbuna Allahu wan nabi.
Ẹ bá ń tún kà.
Nahnu billahi
Izuna.
Ẹ̀yìn táwa fi ń gba yìí, ẹ̀yìn táwa fi ń gba yìí,
Billahi
Ọlọ́run la fi ń gba yìí.
La bi malin
Wa mansibin.
Kì í ṣe owó, kì í ṣe ipò.
Kullu man rama
Lana.
Ẹni tó bá lérò yìí pé ẹ yẹpẹrẹ ni òun fẹ́ yẹpẹrẹ, òun fẹ́.
Hasbuna Allahu wan nabi.
Ọlọ́run tá agbára lé yẹn ló tó wa.
Akramakumullah.
Kó mọ̀ pé Ọlọ́run ló ń sọ pé ó fẹ́ yẹpẹrẹ. Bó bá lè yẹpẹrẹ Ọlọ́run, ìwọ nìṣó.
Nahnu billahi izuna wala bibil muqarrabi.
Ah.
Máa bihima anza nasiruna la bijahin wa mansibin.
Torí tún kà, tún kà,
Wà ájínàbí.
tún kà.
Nahnu billahi izuna
Pẹ̀lú Ọlọ́run la fi ń gba yìí o.
Wal habibil muqarrabi.
Pẹ̀lú ànẹ́bì tẹni tó súnmọ́ Ọlọ́run jù yẹn.
Bihima anza nasiruna.
Pẹ̀lú àwọn méjèèjì tá a wí láránṣe.
La bijahin wa mansibin.
Kì í ṣe ipò, kì í ṣowó.
Allahu akbar.
Kullu man rama zullana.
Bí àwọn bá ṣe wá lérò yìí pé ó jẹ́ ń yẹpẹrẹ
Min qaribin wa ajnabi.
lẹ́ni tó súnmọ́ ni, kò bá jẹ́ fámílì, kò bá jẹ́ ará àta.
Sayfuna fihi qawluna
Hasbuna Allahu wan nabi.
Ìdà táwo ó lò Òun ni hasbunallahu yóò gé hàn ni.
Hasbuna
Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil.
Wa ni'mal wakil.
Hasbunallahu wa ni'mal wakil.
Kọ́lọ̀n kó járí pẹ́, kọ́lọ̀n járí bàbá láyé pẹ́. Silahu du'afa ashikaya. Kò sí.
Ariwo tó ń pa ẹ̀
Silahu du'afa ashikaya.
Ọ̀lẹ ní máa pariwo.
Akramakumullah.
Ọ̀lẹ ẹ̀yìn ẹ̀bá pé ẹ̀yìn yá lọ́wájú ilé wa. ká lọ Mẹ́kẹ́.
Ká lè tètè rẹ́ nílá.
Ah. Ṣé wájú ilé bàbá ẹni ń gbèjẹ́ ni?
Akramakumullah. Iṣẹ́ Ọlọ́run tó dájú, Ọlọ́run kò ní yọ lórí yín. Albarka ọlá Nabi wa Muhammad. Bàbá Mọ̀lánà Sheikh Adam, alékún kẹ Ọlọ́run, alékún gẹ Ọlọ́run kó máa bá wọn. Bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run má ká kúrò lórí yín. Kọ́lọ́n kó máa gbé yín lékè láàárọ̀, lọ́sàn, lálẹ́. Laqad ja'akum li ilafi. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufun rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان.